Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wàá lo Gistlover, wàá lo Esabod. Ògbésí ayé ẹ pẹ̀lú gbogbo ẹ̀ náà. Mo ní ṣé ìwọ ló kó owó production f'Aliu àbí Aliu pè ẹ́ sí movie? Ókè, o fẹ́ dàbí ọgbọ́n. Òkè òròpá Aliu jọ sílé, òròpá Aliu jọ níkẹ́, òròpá Aliu jọ wúrà ọlá ní Ṣàngó, òròpá Aliu jọ gbogbo àwọn tó ti Aliu jọ gbogbo àwọn tó ti manipulate. Damn it. Switch àyìn síwájú, ó máa bara wọ́ jẹ́. Ó ti sùn sínsìn. Ẹ bá mi change aṣọ, àwọn aṣọ yóò gbọdọ̀ máa lò ju 2 2 minutes, 3 3 minutes lọ or seconds gan. We have so much to show people. Orí ìdúró ni you abeg dey change. Ìwọ ló máa dá wọn customer lóhùn. Make Arike dey talk to customer, you dey give me clothes. You go stand up for some minutes now. One flag mo want. Yes. 1 150. Ọdún yóò yẹ. Ẹ Big Liz International, ẹ Janet Oseni, abẹ́ ẹ̀gbà mi. Abẹ́ ẹ̀ rí olórí burúkú tó jẹ gbèsè. Ẹ mú eléyìí. Ẹ mú 100K. Ẹ mélèé 100K. Ṣe ti mọ̀ ǹṣẹ̀? Wàhálà apá yẹn ń ro mí lẹ́nu. Ọlọ́mọ ẹ̀ka pa mi yẹ. Kò easy. Ah, that place dey pain me. No easy. Ay, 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 ay. Sẹ́ni. Ẹ máa gbọ́.
Ẹsẹ̀ wọn sí olórí ibú àṣẹ tó dá wù wọn náà.
Èwo ló da nínú ayé yín bẹ́ẹ̀? So movie ló da. Movie tẹ́ ẹ ti fi Gistlover báyé gbogbo èèyàn jẹ́. Tó bá jẹ́ pé movie ìdákílétẹ̀ ń ṣe wá ń wà kìsà. Tó bá jẹ́ pé movie ìdákílétẹ̀ ṣe ló ń yá mọ́tò. Tó bá jẹ́ pé movie ìdákílétẹ̀ ṣe ló ń yá páálí páálí ṣúgà tẹ́ fi ń ṣe photoshoot. Tí movie bá dára fún yín.
O ò lè rí ta.
Gbẹ́nusọ, gbẹ́nusọ, gbẹ́nusọ.
Ṣé orí wọn tó
Ṣé wọ́n ti rí títí ẹ̀ ta? Mò ń béèrè ẹjọ́ yìí tẹ̀ ń ṣe fíìmù, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Àwọn tó wá fún mi ni mò ń bá wí o. Ó ní àwa ò lè rí Mrs Benson ta. Kí wá ní ìyàtọ̀ yín àtàwọn tó ń pirate? Ẹ̀yin èèyàn, ẹ bá mi bi Àdótòṣì pé kí ni ìyàtọ̀ Àdótòṣì àtàwọn tó ń pirate? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí deep, ẹni tó bá létí kó gbọ́. Foundation pé wọ́n ń pirate kò ṣẹ̀yìn irú àwọn Àdótòṣì yẹn. Piracy is a foundation of Àdótòṣì. Foundation Àdótòṣì ni piracy. Kí ni ìyàtọ̀ piracy àti bẹ́ẹ̀ ṣe máa ń wọ DM àwọn èèyàn pé kán má raṣọ lọ́wọ́ ẹni tó ń taṣọ, kán má ra bàtà lọ́wọ́ ẹni tó ń ta bàtà, kán má ra ilẹ̀ lọ́wọ́ ẹni tó ń ta ilẹ̀? Kí ni ìyàtọ̀ piracy àtẹ̀yìn tẹ́ ẹ máa sọ fún àwọn èèyàn pé fíìmù kan ni kán wò, kán má wo fíìmù kan? Wọn ò ṣe pirate fíìmù àwọn ọmọ Yíbò, wọ́n ṣe ń pirate fíìmù àwọn Yorùbá. Tí ò bá sí pé ẹ̀yin gangan gan lẹ̀ ń pirate fíìmù àwọn onífíìmù, torí ẹ̀yin ò rí fíìmù ṣe, ayé ò dẹ̀ dá fíìmù kan mọ̀ yín. Kódà kẹ́ lè bá tọrọ bára, tẹ́ bá ti rí pé fíìmù yín ò tà, fúnra ara yín lẹ̀ ń pirate ẹ̀ láti parọ́ fún àwọn Tó yá yín lówó, wọ́n ti pirate ẹ̀. Kẹ́ ẹ tó wá parọ́ mọ́ wa, ẹ̀yin lẹ máa sunkún pé káwọn kan má ra, káwọn kan má pirate movie yín. Àmọ́ ẹ lè bọ́ sórí social media, kẹ́ lọ máa pàtẹ́wọ́ níbi tán ti ń ṣépè fáwọn ọmọ yín, tán ti ń sọ kọ́lọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ ọmọ yín sin. Ẹ̀yin lẹ máa bẹ́ síta, àbí tẹ́ máa sọ wípé kán má pirate movie yín, àbí? Àmọ́ lórí burúkú yín, ẹ mọ business oní business bàjẹ́, ẹ máa yá aláyé bàjẹ́, ẹ mọ orúkọ olórúkọ bàjẹ́. Ẹ̀yin èèyàn, ẹ wo péèjì tí wọ́n fi ń bully Lizzy nínú piracy àti level tí Àdótòṣì tó fi operate, èwo ló worse jù? Mò ń béèrè. Wọn ò ṣe pirate fíìmù àwọn ọmọ Yíbò. Mi ì tí ì rọ ọmọ Yíbò kankan kó jáde kó ná pirate movie òun. Kí ló dé tó jẹ́ pé movie tí yín nìkan náà máa ń pirate? Torí ẹ̀ ní good storyline, ẹ ẹ̀ mọṣẹ́ ṣe, ajé ti sá fún yín, ajé ò fi lé yín ṣe bùgbé mọ́. Tẹ́ ẹ bá ti rí pé movie tẹ́ ẹ gbé síta, tẹ́ ẹ bá ti rí pé kò tà, ẹ wá lọ parọ́, ẹ ná pirate ẹ, so that àwọn tó yá yín lówó wá lè gbà kámú. Ẹ sá fún piracy, àmọ́ ẹ mọ̀yán bà lórúkọ jẹ́. Kí lorúkọ péjì tó máa fi ń gbé ìhòòhò èèyàn síta yẹn? Mi ní white. Báwo ló ṣe rántí wọn pé mi rántí kíní yẹn rí? Tí ò bá sí pé ẹ̀yin lẹ wà nídìí piracy, ṣebí in history, ìran Yorùbá ló kọ́kọ́ gbé Telegram jáde nílẹ̀ Nàìjíríà pé wọ́n fi Telegram gbé ìhòòhò èèyàn síta. Ṣé tá bá wò dáadáa, ṣẹ́yìn kọ́ lẹ̀ fi Telegram gbé fíìmù yín jáde fúnra ara yín torí àti tọrọ bára? Kí ló dé tí fíìmù àwọn ọmọ Yíbò ṣe wọ Telegram? Kí ló dé tí fíìmù àwọn ọmọ Haúsá ò ṣe wọ Telegram? Kí ló dé tó jẹ́ pé fíìmù Yorùbá ló wọ Telegram? Telegram yìí kẹ̀dẹ̀ ní èèyàn kan ṣoṣo tó mọ owó ẹ̀, Gistlover ni. Ẹ̀yẹn má worry. Ẹ má worry. Má worry. Mo ń béèrè ni o. See, put your phone down, stand up. They count 5 5 minutes, they change clothes for me. Ọjọ́ tí abanijẹ́ bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà làá ò bàjẹ́ kọlẹ̀. Fọláṣadé mi ní wáyé tì. Best òwe lẹ́pa yìí. Tá a bá lé ní títí, tá a bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. You don change my light. Hmm? Oya, make e come this side small. Make the head, just the head. It's okay. Mò ń béèrè, ẹ bẹ́ síta, ẹni kan má pirate movie yín. Inú kan pirate movie yín, inú business oní business tẹ ló ń bàjẹ́. Inú kan pirate movie yín, inú material àwọn tó ń gbé ẹkùn èèyàn tó ń ṣe death certificate tẹ́ fi ń promote movie olórí burúkú yín, èwo ló worst jù? Ẹ̀yin ò lè gbà kan pirate movie yín, àmọ́ ẹ lè bà business oní business jẹ́ láti fi promote dead career yín pẹ̀lú fíìmù olórí burúkú tẹ̀ ń gbé kiri. Táwa lẹni èṣù gangan gan? Mo ní ta lẹni èṣù gangan gan báyìí? Ìwọ tó o bá lè lọ gbé material wá níbi tí wọ́n ti ṣe death certificate tó lè fi promote movie, fúnra ara ẹ ló ń pirate movie ara ẹ. Ẹ kò fi ń tọrọ bára, ẹ dẹ̀ fi ń ṣe excuse fáwọn tó gbówó lẹ̀ kán má bàa gbowó fíìmù wọn. Wọn ò ṣe pirate movie Yíbò, wọn ò ṣe pirate tàwùsà. Ẹ pàtẹ́wọ́ fún Lizzy Anjorin. The more àìṣàlàyé, the more lẹ ṣe máa ṣẹlẹ́yà. Èló náà ń wo movie ní sinimá? Ó dà kan ní 8,000 àbí bóyá 8,000 náà wò mí mọ̀. Èló náà wo movie ní sinimá? 8,000.
Kẹ́ ẹ tó lè gba ₦8,000 lórí èèyàn kan ṣoṣo, kí ni nǹkan tẹ́ ẹ papọ̀ pọ́n mú lọlé? Kẹ́ ẹ tó lè gba 8,000, Nigeria of today, tí wọ́n bá fi ₦8,000 sebẹ̀, èèyàn 10 fi jẹun. Ẹran ni ò ní pọ̀ nù ẹ̀. ₦8,000 téèyàn bá ń da lójoojúmọ́, ó níye tó jẹ́. ₦8,000 mẹ́wàá, ₦8,000 mẹ́wàá, that is ₦80,000. 100 jẹ́ ₦8 million. Ṣé kò ralẹ̀? Kí lẹ́yìn ní 6K ní òkè, èèyàn kan ní 6K times 100 náà, ₦6 million ralẹ̀ láwọn bòmíì, ó lè má jẹ́ Lẹ́kì. Àwọn tó ń wá wo iṣẹ́ yín pẹ̀lú 6,000, message wo náà mú lọlé? Kí ni impact tẹ ní nínú ayé wọn in return? Mo ń béèrè, ó ń yà yín lẹ́nu. Kí ni impact tẹ ní nínú ayé wọn in return? Ẹ ṣe yẹn lẹ́nu. Kí lẹ̀ ń give back to the society? Ẹ ṣe yẹn ní méjì. Èèyàn mélòó ló ti tara yín dìde? Báwọn ọmọ ẹ̀kọ́ máa yẹ pé bí ń pa sáré po oúnjẹ fún. Èèyàn mélòó ló ti tara yín dìde? Irú àwọn Àlíù kéékèèké yẹn, mélòó nínú wọn ló ti tara yín dìde? Ẹ̀yin lẹ ń wá fún mi. Tẹ́ ẹ bá ti wá fún mi, mi ò ní dákẹ́. The more tẹ́ ẹ bá ṣe wá fún mi, mo ṣe máa bà ojú yín jẹ́. Ó ti ọwọ́ mi dẹ̀ máa dùn yín, tẹ́ ẹ̀ ní réèyàn là yín, ẹ̀ ń dín yín lélẹ̀ tí ebi máa pa yín gidi gan. Àwọn tó ń kó owó lẹ̀ gan, ọ̀tẹ̀ yìí náà máa mọ̀ pé ẹ̀ ń scam àwọn fúnra ara yín lẹ lọ́ọ́ release movie yín sí Telegram àti piracy. Ẹ lọ ṣe oúnjẹ, ókè ó ṣe ní. 6,000 times 100, sorry, ₦600,000, ₦600,000 times ẹ kí lorúkọ ẹ, 600,000. Ṣé ₦600,000 ò ralẹ̀ tó bá dáwọn àdúgbò kan? Ṣé ₦600,000 ò ralẹ̀ ládùúgbò kan? Mò ń béèrè. Jọba mi yí iná yẹn báyìí. Make the light go this way. Thank you there, thank you. Mò ń béèrè ni, ṣé ₦600,000, ṣé o mọ oore tí ₦600,000 lè ṣe? Ẹ̀yin lẹ máa wá fún mi. Bẹ́ẹ̀ bá ṣe ń wá fún mi, explanation mi in the next. Àánú yín ṣe mí, tèmi ṣe tọ́lọ̀. Sórí Bíbélì tó sọ pé abanijẹ́ ènìyàn, ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà la ò bá ọjẹ́ kanlẹ̀. Ẹ mọ mí ni ẹ̀ lẹ́nu, ẹ mọ mí ni ẹ̀ ní ẹ̀ní tí ò ní dọ̀là. Ẹ máa mọ mí ni ẹ̀. Tẹ bá dẹ̀ sì continue láti máa wá fún Mrs. Benson, I will continue to expose you. If you continue to come for me, I will continue to speak up. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ẹ jẹ́ máa gbọ́dọ̀ jọba bá mi yí náà ìsọ̀n.
Sí fíìmù, ó ti short, ó ti ṣòwò short.
Ta ló short inú èmi àti yín? Mo ní ta ló short inú èmi àtàdó tó ṣì yí sọ̀rọ̀ ìsọ̀rọ̀? Ta ló short inú èmi àtàdó tó ṣì? Ó ti dà. Mo ń béèrè pé ta ló short inú èmi àti àdó tó ṣì àti ràkúnmí onígbáná? Ta lẹni náà tó short inú èmi àti yín? Mo ń béèrè. Gbogbo owó tẹ́ fi ya fíìmù, kò ra stud earring kan fún mi tó bá jẹ́ diamond. Gbogbo owó tẹ́ fi ya fíìmù, kò ra stud. Fíìmù Aliu tún ti wá líìdí fíìmù yín báyìí. Empress Mide, maybe you did not see the clothes that I'm selling. Maybe you did not see the clothes that I'm selling. Maybe you did not know that we are doing promo. We are doing 150,000 naira promo. Everybody. 150,000 naira promo. Maybe you did not know. Ó ti yé, ìwọ lè má mọ̀.
Àwa ò ta pepper soup oní menstruation. Àwa ò ṣe tap tap lórí TikTok. Lára àwọn aṣọ tí mò ń tà ní 150,000 naira lẹ́nu, some of them are 1.5, 1.2 million. I'm doing sales, I'm doing clearance because I need to do some restock by January. We have some nice stuff again. Ẹ rò pé mi jẹ́ àwọn talk àwọn oní tap tap bí olórí burúkú bíi tiyín? Ẹ rò pé mi jẹ́ àwọn tí màá máa lọ bá? Ẹ rí mi lọ́dọ̀ àwọn ọmọ oní TikTok rí? Ṣé mo gbé wọn wá fi ṣe influence aṣọ mi rí? Àwọn ọmọ kéékèèké wọn bówó tó ń pa kó jájẹ mọ́nú. Ṣé mi lọ bá àwọn ọmọ ọlọ́mọ pé kán tẹ owó fún mi rí? Ṣé mo pin account mi pé kẹ́ ẹ wá fún mi lówó birthday? This one now is 150,000 naira and I have beautiful gele. Give me that gele, this gold gele. Eh eh eh, see, 150. Ọdún yóò yẹ yóò ṣe kò gbà ó ti. This Instagram is going, I will restart again. O ò ní ṣerú ẹ̀ mọ́, o ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣolóòyà olórí burúkú, olè ọmọ awáyé má ṣe rere, olójú kòkòrò, olè ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, aládòótòṣì lára. Ṣé mi mo ní káwọn ọmọ yahoo lù ẹ̀? Mo ní ṣé mi mo ní kí àwọn ọmọ yahoo lù ẹ̀? Kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn?
Because Africa Magic Yorùbá.
Dákẹ́. Africa Magic lórí burúkú ọmọ tap tap ẹ láago 2 òru. Ẹ máa gbọ́ Africa Magic Yorùbá wo ẹ jẹ́ ilé aláṣepọ̀ ó dùn tó. She no get shame, ẹ she no get shame. Ah ah, kí ló rí tọmọ ẹ gbé fíìmù jáde fún, torí pé fíìmù ọmọ ẹ ti ń lọ Mrs Benson? Ṣé ó ní ṣèmù tẹ́lẹ̀ ni? Ṣe bẹ́ẹ̀ tó bá lówó lọ́wọ́ ló ní tìjú? Iṣẹ́ kí ló lórí burúkú ẹ̀ ń ṣe? Ẹni tí kò lè ṣiṣẹ́, owó ọ̀fẹ́ ló ń wá. Mrs Benson movie is a must watch for every home. It's been a while such well constructive and educative movie have been brought to our screen. Really? Ẹ fíìmù oná wá láwọn ń ṣe tọ́nà ń lọ sí sinimá. Gbogbo èèyàn ló sọ fún mi, àwọn ológo tábà, gbogbo èèyàn ló sọ fún mi pé storyline Mrs Benson yẹn bad. Gbogbo èèyàn ló sọ fún mi, wọ́n ní storyline yẹn ti bad jù. Ah, ẹ já máa gbádùn ẹ lọ.
Gan wọn ò lè play ẹ̀. Àwọn tó ga nú ajé náà ṣòfò.
All Africa Magic ò lè play ẹ̀. Ok, ẹ̀yin ti sáré pé Africa Magic pé kọ́ má play Mrs Benson. Ẹ̀ẹ́, ẹ ti sáré lọ pé Africa Magic, bẹ́ẹ̀ ṣe sáré lọ follow Aliu o. Ẹ ti list orúkọ fíìmù Aliu, ẹ ti sáré gbé fún Africa Magic pé kọ́ má play ẹ̀. Ìyẹn ò ṣe nǹkan kan, ìyẹn ò ṣe. Ọlọ́run ló ń yóò yan. Àmẹ́yìn tán wọ́n ti wá ń play fíìmù ilé Africa Magic láti jọ ọjọ́ yìí, ilé tẹ́ ẹ kọ́ dà, mọ́tò tẹ́ ẹ rà dà, oríire tẹ́ ẹ ṣe dà? Ẹ dẹ̀ ń pariwo piracy. Ṣé aburú tó wà nù kún yín, ṣé kò worse ju piracy lọ? Ẹ máa pariwo piracy, ẹ máa pariwo piracy, ẹ dẹ̀ ti sáré pé Africa Magic pé kọ́ máa play Mrs Benson. A ní ohun tẹ́ ẹ ṣe wà kísà nìyẹn. Compliment Èkìtì daddy. Ok, ṣé nǹkan tó wà very important ni? Ṣé nǹkan tó wà ẹ ṣé nǹkan tó wà very important ni? Ń bọ̀, ń bọ̀. Àríkẹ́, má gbé tí àsàrà wọ̀ yẹn, má ẹ̀ka ara wọ̀ yẹn bàjẹ́. Ń bọ̀, ẹ jọ mú fún kínní ẹ kú lára wọ̀. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ pin ní nọ́mbà mi, ẹ jọ̀ọ́. Ah ah, ẹ ti sáré gbé, ẹ ti lọ sọ fún Africa Magic Yorùbá pé kọ́ má play ẹ̀. Wonderful. Ṣe rí ẹ̀yin táànú mi ṣe, ẹ̀yin labi amọ̀ tẹ́ ẹ̀ mọ ibi tán ti lọ forí kó ogun. Ṣé ń gbọ́? Ẹ ní mọ ibi tán ti lọ forí kó ogun.
Ẹ wá máa pity wọn. 150, 150, ọdún yóò yẹ 150. Eléyìí ò ṣe 150 o. Eléyìí ò ṣe 150. Mélòó aṣọ yìí ló kù? Colour mélòó ló kù? Ẹ Àǹtí Abẹ́ TV, Àǹtí Abẹ́ TV, àwọn náà máa bọ́ síta o. Àwọn náà máa sọ wípé piracy, ó ti pirate fíìmù àwọn. Àwọn ọdẹ náà list fíìmù tí ò ní jáde l'African Magic Yorùbá. Ẹ wá imagine tí ò bá sí Ọlọ́run tó ti dárú wa yìí dáadáa, tọ́lọ́run ti fi ajé tó ti fi ṣe lé wa, tó ti fi ṣe bùgbé, níbo làbá fojú sí láàrin àwọn olórí burúkú ọmọ ìkẹkùn pẹyẹpẹyẹ yìí? It's not that they are being jealous of Mrs. Benson, the Mrs. Benson movie alone. That is how they destroy all the upcomings. That is how they destroy the big producers in Yoruba City. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ. Sorry. I hope you send something because I'm busy right now. Said I should check my DM. No, munch it and send it to Arike. Me, I don't. Èmi ò kí ń wo DM. Èmi ò ń wo DM. Ẹ munch ẹ, anything tẹ bá fẹ́, ẹ send ẹ sí nọ́mbà méjì. A kì í dáyàn lóhùn ní Instagram DM. A kì í dáyàn lóhùn rárá rárá. If you send any clothes to Instagram, nobody will answer you. I don't check the Instagram ad. That is why I used to pin my office line. The movie is educative. Ẹhẹ́n, woman kan ti bá mi ṣe fídíò, mo máa post. Woman yẹn ti jẹ ẹ̀bùn. Woman tó ṣe fídíò tí Aliu tí ó post yẹn, woman yẹn ti jẹ̀bùn. Anybody tó bá ti ṣe, tẹ bá ti jáde gẹ́gẹ́ bí abiamọ, ẹ ṣe fídíò ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ lára Mrs Benson, ẹ post ẹ̀, kẹ́ tag mi. Aliu máa repost ẹ̀ lọ́dọ̀ ẹ̀, èmi á repost ẹ̀ látọ̀dọ̀ Aliu sọ́dọ̀ mi. Ẹ̀bùn dẹ̀ wà fún yín, owó ọdún wà fẹ́nibọ́dì tó bá repost, tó bá repost. Olórí burúkú awáyé má ṣe rere àdótòṣì. Bá a ṣe máa gbìyànjú gbìyànjú rèé, wàá wá wá, wàá kọ̀ wọlé ni, àbí wàá wá fẹ́ gba glory ibi tó o ṣe sí. Ìtorí ẹ̀ lọ́lọ́run ò ṣe rántí fún ẹ lówó, torí ẹ̀ ló ṣe lówó, ìtorí ẹ̀ lọ́lọ́run ò ṣe fún ẹ lówó. Ẹ já máa gbádùn kìíní lọ, ẹ já máa gbádùn.
Àwọn tó ń rìn lọ́wọ́lọ́wọ́ tó wà in vogue, kò ń ṣe àwọn tó ti wà outdated.
Àwọn wo ló ń rèní lọ́wọ́lọ́wọ́? I'm coming, make them see this one. Àwọn wo jàre ló ń rèní lọ́wọ́lọ́wọ́? Ṣáwọn alákìísà? Irú àwọn wo ló ń rèní lọ́wọ́lọ́wọ́? Èwo nu yín ló ń rèní lọ́wọ́lọ́wọ́ tó ṣe nǹkan pàtó? Ta ló ń rèní lọ́wọ́lọ́wọ́ nu yín tó add value sí society? Kí ni nǹkan tẹ́ fi ń rèní lọ́wọ́lọ́wọ́? Ẹ̀yin olórí burúkú local champion, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin tó ti ta fún, ẹ̀yin títí yín ti ta, tẹ́ tún lo káyámátá, ẹ̀yin tí wọn, ẹ̀yin tó pààrin Yorùbá nìkan náà ti mọ̀ yín, àtàwọn ọmọ Yíbò kankan tẹ́ ti lọ fòbò bá bẹ̀ jẹ́ ní Kánò. Ìwọ rìn ní Kánò, ibẹ̀ ló ti máa mọ̀ pé ò kì í ṣe star. Má bo ojú kọrin nínú Kánò, láàrin ọjà Kánò, wàá rí pé wọn ò ní mọ̀ ìyá ẹ̀. Ibẹ̀ ló ti máa mọ̀ pé ò jẹ́ nǹkan kan. Fọ́tò tí mo post lálẹ́ àná kí n tó sùn, o ò mọ millions of people tó save fọ́tò yẹn. O ò mọye millions of people tó zoom post tí mo gbé. O ò mọye millions of people all over the world tó zoom iṣẹ́ ọrùn mi yẹn. O ò mọye millions of people tó zoom àwọn rings tó wà lọ́wọ́ mi. Àwọn tó ń pè ní superstar yẹn kì í ṣe ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin alákìísà, ẹ̀yin onílẹ̀kẹ̀ oníke. Béèyàn bá máa lo pearl, wàá lo real pearl pẹ̀lú diamond with touch of ruby. O lè lo kó lo diamond ẹ with touch of emerald. Kò kì í ṣẹ̀yìn olórí burúkú, olóṣó, olódo, onílẹ̀kẹ̀ oníke. Ta ló mọ̀ yín? Àwọn òtòṣì ẹgbẹ́ yín ló mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan nú ayé, ẹ̀yin tó jẹ́ pé letter heading yín, ẹ̀ ní letter, ẹ̀ ní letter headed paper, signature yín ò jáwó ń báńkì. Ẹni tó bá ló ń báńkì kan ló ń gbowó. Ibi tó rí burúkú bá yín múlẹ̀ dé, kò sẹ́ni tó rántí yín nú ayé, kò sí láàrin àwọn Yorùbá yẹn. Ó dẹ̀ lójú Yorùbá gan tó mọ̀ yín. Ẹ bá rí Yorùbá Tó jẹ́ pé wọ́n busy, wọn ò lè mọ̀ yín. Ẹ wọṣọ, kò sí nǹkan kan táyé mọ̀ mọ́ yín. So kí lẹ fi ń reign? Kí ni táyé mọ̀ mọ́ yín? You are right. Okay, ẹ̀yin èèyàn, kéèyàn tó lè sọ wípé star lòun, let me tell you something. Nigeria of yesterday tí ò tí ì sí social media, ṣó ti eyín tó jẹ́ pé àwọn èèyàn máa sáré lọ máa wo fíìmù kan nínú TV, lèèyàn kan máa brag pé òun jẹ́ star o. Láyé ìsìn, àwọn ọmọ tailor yẹn, wọ́n mọ̀ wọ́n jà wọ́n lórí burúkú ṣọ̀pọ̀ kéku yìí lọ o. Àwọn ọmọ tailor yẹn, àwọn ọmọ tó ń ṣe fashion designer yẹn, wọ́n mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn jà wọn akídanidání wèrè yìí lọ. Torí tó bá jẹ́ ìyàwó president, ó máa mọ Lizzy, wàá fi fabrics mọ̀ mí, wàá fi jewelry mọ̀ mí, colour combination wàá fi mọ̀ mí, latest style, latest design, kí ló ń trend wàá fi mọ̀ mí. Ẹ jọ, kí náà fẹ́ fi mọ̀ yín? Ayé tí àwọn ọmọ TikTok kà gan, àwọn ọmọ tó ń ṣe TikTok gan, wọ́n mọ̀ wọ́n jù yín lọ. Ayé ò mọ̀ yín, ayé ò mọ̀ yín. Kò ń ṣe pé ẹ ṣe movie kan pàtó táyé lè sọ, táyé lè tọ́ka sí. Kò ń ṣe pé ẹ ṣe fíìmù kan tó ní impact nínú society tá a lè fi hàn ọmọdé àbí tá a lè fi hàn àgbà. Àfẹn tó bá fẹ́ kọ́ ọmọ ẹ ṣiṣẹ́ olóṣó, àfi ẹni tó bá pẹ́ ó fẹ́ kọ́ ọmọ òun máa parọ́ kiri, kọ́ ọmọ òun máa jalè, kí bàbá ẹ̀ wà lóko kó máa dáko, kó máa parọ́ pé bàbá òun wà ní Germany. Afẹni tó bá fẹ́ káyé ọmọ òun bàjẹ́ pẹ̀lú rọ́. So kí ni impact yín? Kí lẹ fi jẹ́ star? Ẹ rí pé ẹ̀rẹ́ ni mọ́ ni ayé ò fẹ́ gbọ́. People are tired of you. People don't like you anymore. Ẹ ń sọ pé ẹ̀yin jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mo kúkú jókòó. Àwọn ọmọ tó wà ní TikTok, they act better than ẹ̀yin olórí burúkú yìí. Àwọn ọmọ tó wà ní TikTok, àwọn ọmọ tó máa lip sync, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n mọ gbogbo ọmọ, àwọn tó jẹ́ pé wọ́n good in acting, followers tó ń tẹ̀lé àwọn ọmọ yẹn, ọjọ́ tó lórí burúkú yìí ti dáyé ẹ̀ ní. Ẹ̀yin tó jẹ́ pé tẹ bá bẹ̀rẹ̀ tap tap, ẹ máa ní láti lọ gbé àwọn ọmọ yẹn mọ́ra káyé lè rí yín, toráyé ò wò yín mọ́. Ẹ̀yin lẹ fẹ́ sọ fún mi pé ayé mọ̀ yín. Kí lorúkọ ọmọ yìí? Ẹ èmi ò mórúkọ ọmọ yẹn. Àwọn méjì kan tó ń ṣe, tó máa ń ṣe bíi bèbí yẹn pẹ̀lú boyfriend yẹ, Davido ni. Oh God. Ṣẹgbẹ́ yín tàríkẹ́ pé, ṣẹgbẹ́ yín tàríkẹ́ pé Àríkẹ́ ní Davido ní Pẹ́lá kò mọ́ ní kò fi ṣe. Èmi gan mọ́ mọ́ ẹ lójú mọ́ mi lè rántí orúkọ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àríkẹ́ ní Davido ní àgbákò lélẹ́yìí. Tí gbogbo èèyàn bá dàbí Àríkẹ́, kò sẹ́ni tó mọ̀ yín. Yàsín, ọpẹ́lọpẹ́ òkú Mohbad. Ṣebí lẹ́yìn òkú Mohbad lẹ́ta bíọ́bíọ́ tẹ́ tún lọ rent ibòmíì. Òkú Mohbad ló jẹ́ àtúrántí yín. Tí ò bá sókú Mohbad, ọjọ́ ọ̀la ti gbọ́n pa yín, ta ló mọ̀ yín? Ẹ ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ta ló mọ̀ wọ́n? Tí gbogbo àgbáyé bá dàbí Àríkẹ́, kò sẹ́ni tó máa mọ̀ yín. Thank you jàre. Ta ló mọ̀ yín? Mount Zion, no, ta ló mọ̀ wọ́n? Ẹ Pẹ́là, Àríkẹ́ ní Davido, alágbàákò nìyẹn. Èwo nìyẹn jẹ́ ìwò látọ̀kan? Ṣé ìṣe àwọn aṣọ 150 yẹn? Òkú Mohbad ló jẹ́ ká tún gbòòrò yín. Ẹ ti kú, ẹ ti lọ. Ó ní 250 eléyìí. Àdó tó ṣì. Ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ abẹ́ ẹ̀ máa gbọ́ àwọn ọmọ tí ò ní tàn re. No, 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 one person don buy this one. Àwọn ọmọ tí ò ní tàn re. Ah, no, ẹ̀yin èèyàn, let's be sincere. If not for òkú Mohbad, ṣe rántí wọn mọ́?
Àwọn wèrè yìí, ǹjẹ́ rí kí lọ gbé àwọn ọmọ yẹn? Kí ni mo fẹ́ fi ṣe advert aṣọ mi? Kí ló dé tí mo máa ṣe máa dààmú àwọn ọmọ ọlọ́mọ? Ẹ̀yin ò lè mójú kúrò lórí owó àwọn ọmọ yẹn. Ẹ tún lọ bá àwọn ọmọ yẹn kán tẹwó fún yín. Àwọn ọmọ tán bí lójú yín lánàá, ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ tap tap níbi tí ebi pa yín dé, tí ṣe ọwọ́ yín tàn yín jẹ dé, níbi táyé ti gbàgbé yín dé. Concept àwọn pẹ́là lẹ́wà ń lò, tap tap. Mrs Benson is on YouTube, Yorùbá Plus. No, ẹ jẹ́ ká sọ tòótọ́, ẹ̀yin èèyàn. Ọmọ tingolo tingo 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 lẹ́ mọ́mọ́ yẹn, ọmọ kan báyìí dúdú, bóyá ọlọ́mọ yẹn ti kú, bóyá rọ́ ni, bóyá òótọ́ ni. Ṣé wọn ọmọ yẹn jù wọn lọ? Let's be sincere. Ẹ má yẹ ká ọmọ tingolo àbí kí lórúkọ ẹ tó máa ṣe tingolo tingo tingo tingolo, ṣé wọn ọmọ yẹn, ṣé wọn ọmọ yẹn jù wọn lọ? Ẹ no now, ọ̀bọ kan báyìí wà, ó máa ń ṣe irun ṣuṣuru báyìí, mi mọ orúkọ ẹ̀, ó máa lẹ́run ojú, ó máa wòyàn báyìí. Ṣé wọn ò mọ gbọ́ àwọn yẹn jù yín lọ? Ta ló mẹ̀yìn? Ẹ̀yin tẹ́ pé ibi tí ògo yín wọlẹ̀ dé, táyé ò fẹ́, táyé ti gbàgbé yín. Èmi Àkànkẹ́ ẹ tenge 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 lè ẹ tenge tenge, wọ́n mọ tenge. Mi ò mọ̀ bóyá tòótọ́ ni tenge ti kú o. Tó yẹ pé tòótọ́ ni tenge ti kú, bóyá kú tó yẹn, tó yẹ pé tòótọ́ ni tenge ti kú, kọ́lọ́n bá a fọ̀rún kẹ. Tenge tún sì lógo jù yín lọ́nu kòtò ẹ̀. Ẹ̀yin wo lẹ lógo? Ẹ̀yin tẹ lọ ń ṣe tap tap, ẹ̀yin tẹ lọ ń tọrọ bárà, ẹ̀yin tẹ lọ ń lọ́mọ àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn pé kán tẹ owó fún yín. Ẹ̀yin tẹ ti gbé sáyé, ẹ̀yin olè ọ̀lẹ, ẹ tún ti lọ rápálá bọ̀ sọ́dọ̀ àwọn ọmọ kéékèèké tó ń ṣe TikTok, ẹ tún ti fẹ́ babẹ̀ jẹ́. Ojú ló ka yín mọ́. Ìgbà wo náà nídó yín ní láìfù nítorí àtijẹ àti mu. So ẹ̀yin wọ́n ka star, ẹ̀yin táyé ò mọ̀, ẹ̀yin tó jẹ́ pé tó bá kúrò ní Èkó, Ìbàdàn, Ọ̀yọ́, Ìlọrin, kádẹ̀mẹ́ Ọ̀fà kékeré mọ́, wọn ò mọ̀ ya yín, wọn ò mọ̀ ya yín lẹ́yẹ ń kọrin. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mrs Benson, best movie of the year, ń tó ń ta wọ́n lára nìyẹn. Ṣé mo purọ́ ni? Ṣé wọ́n mọ̀ wọ́n lẹ́yẹ ń kọrin? Ṣé wọ́n mọ̀ wọ́n lẹ́yẹ ń kọrin? Tábà wá dé Jẹ́bà, tẹ bá dé palace àwọn emir, àwọn ọba ilẹ̀ Haúsá, ṣé wọ́n mọ̀ wọ́n? Let's be sincere, ẹ má yẹ ká parọ́. Ṣé wọ́n mọ̀ wọ́n ní palace àwọn ọba ilẹ̀ Haúsá? Ṣé wọ́n mọ̀ wọ́n ní palace àwọn ọba ilẹ̀ Ìgbò? Àwọn olórí míì gan tó bá jẹ́ pé gbé wọn wá láti ìlú òyìnbó ni, ṣé wọ́n mọ̀ wọ́n? Ibo náà ti fẹ́ mọ̀ wọ́n? Ah, ah. Ó ga o. Ẹ̀yin èèyàn, àwọn òun náà ń tó ṣọ́ọ̀bù sí.
So o ò lè rí tà, o tètè gba kámú.
Àbí Aliwo lè rí Mrs Benson ta? Àbí àmọ́ téèyàn kan bá pirate movie yín, ẹ lọ fọlọ́pàá gbé wọn. Àmọ́ Aliwo lè rí Mrs Benson ta, but tábà ní káṣírù ẹ̀, àwọn kan ní 6,000 ní movie, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní 6,000 ní movie, àbí? Aliu ti ta ju yín lọ báyìí náà. Aliu ti ta ju yín lọ. Aliu ti ta owó tẹ́lẹ̀ ẹ pa láàrin ọ̀sẹ̀ kan nísìn, kò tí ì ra 1,000 square meter ní California o. Àbí mo purọ́ ni, ẹ̀yin èèyàn? Sórí pé ilé ayé yìí, má dínà mọ́yàn, má kà má rò, má dínà mẹ́ni tó ń bọ̀. Kò kí ń ṣe Mẹ́kà nìkan náà ti máa ń sọ. Sórí tó bá ti dúró báyìí, ibi tó bá dúró mọ, ibẹ̀ lọ́wọ́ ẹ mọ. Owó tẹ́ ẹ lẹ́ẹ̀ pa láàrin ọ̀sẹ̀ 2 nsìn tẹ́ ẹ post, kò tí ì ra 1,000 square meter ní California. Sórí pórí burúkú lẹ̀ ń ṣe lórí social media. Ẹ jẹ́ lọ gbàárù, ẹ jẹ́ lọ wá òṣùká yín, kẹ́ ẹ tètè lọ wá pọ́npọ́n, kẹ́ ẹ lọ register sínú àwọn ẹgbẹ́ aláàrù, torí aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ yín ti rìn òhò ọjà. Ẹ dẹ̀ sì máa sanwó gbogbo ibi tẹ́ ẹ ti yáwó owó èlé. Ṣé ẹ̀ ní sanwó? Ẹ jáde ń sìn, Ẹni Mrs Benson ẹ lálìú ò ní rí ta. Bàtà pé gbogbo àwọn set àwọn Àlíù yẹn lẹ ti tẹ orí wọn bá, ẹ jẹ́ kán gòkè bọ̀. Àlíù ti gòkè ọ̀la. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi tẹ send owó sí Àlíù lánàá. Ẹ̀yin kan send bàtà, ẹ̀yin kan send aṣọ, wọ́n send títí, àwọn kan tún send boxer, wọ́n send ring light. Mrs Shewa, you sent ₦200,000 to Aliu yesterday. Thank you so much, I appreciate. Ẹni tó send bàtà, àwọn ẹ̀ kí lorúkọ, anonymous ni. Gbogbo yín tẹ bá mi náwó àánú sí Aliu, gbogbo ibi tọmọ yín bá dé náà ti máa ráàánú gbà. Ẹ gbọ́, gbogbo yín tẹ wo Mrs Benson, tẹ dẹ̀ ń give good review sínú Mrs Benson, ó ti dára fún yín. Ẹ máa wò gbé sí ayé wọn o. Wọ́n lálìwò ní ta Mrs Benson, àbí bẹ́ẹ̀ kọ́? Mrs Benson tún ti wá tàjú fíìmù wọn lọ báyìí o. Bọ́n ṣe lé Lizzy títí títí nìyẹn, tó ń sọ Lizzy di estate owner, tó lórí burúkú wọn, tó ń ra òbò mọ́lẹ̀ nínú ìṣẹ́. 5 days, 90,000 views. Ẹ̀yin náà lẹ sọ ẹni kò rówó pé star kankan, ẹni kò rówó pé star. Ẹ mi ò dẹ̀ lọ impose lọ́mọlọ́mọ lórí pé ara mi kan mo fẹ́ rí nínú poster, èmi nìkan ní kí n wá nínú poster. Mi ò ní mo fẹ́ bà tèèyàn jẹ́. Ẹni kò ní tà, mo ti tà jù yín lọ. 90,000 views under 72 hours. Ẹ jẹ̀bi àbẹ́ ẹ jẹ̀bi? Ẹ̀yin èèyàn, inú ẹni tó sọ pé ẹni tó ṣe movie ò ní tà àtẹni tó pirate, ta ló worst jù? Ta ló worst jù? Mrs. Benson, there was no single advert o, no pre-advert, no single advert, nothing, nothing, no meet and greet. Mrs. Benson dẹ̀ ṣe ta jù yín lọ. Imagine tó bá jẹ́ pé pre-advert wà, imagine tí meet and greet bá wà. As at today, the storyline of Mrs. Benson, ó ti na gbogbo yín pa ẹ lọ sùn. Ẹ jọ̀ọ́, èwo nu movie wọn náà gbé lọ sí theatre room, àbí kí náà ń pè é, tí storyline ẹ̀ tó lé Mrs. Benson bá? No thriller. God bless you, Cruiser TV. No thriller, no advert. Ah, Mr. Taiwo Ìbíkúnlé ń ṣe star lójú títí wọn o. Tó bá jẹ́ pé ó lo bí àdó tó ṣì àbí ràkúnmí onígbáná, àwọn ẹlẹ́sìn òsì, àwọn tí òrò ń jẹjẹ, tí òrò aṣọ wọ̀, àwọn aláyé polúkúmuṣu, àwọn tí ò jẹ́ nǹkan kan, àwọn oníbàárà, àwọn onítaptap, tó bá yẹ pé irú àwọn yẹn náà rí bíi star. Orí burúkú tẹ́ ẹ ṣe títí tí ò sẹ́ni tó ń pè yín mọ́, ayé ti sá fún yín. Àwọn tẹ́ ẹ tiẹ̀ ń pè ní star, ṣe bọ́n ṣàǹbáṣẹ́dọ̀ àwọn èèyàn, àwọn tó ń ṣàǹbáṣẹ́dọ̀ wọn padà lulẹ̀ ni, wọ́n padà ṣẹ̀sí lórí Gistlover ni. Ṣáwọn tó ṣe fíìmù tí òrówó ya fíìmù tán, ṣáwọn tó lọ fowó ya fíìmù tán gbé wọn lọ ilé ẹjọ́ pẹ̀lú áńkọ́ọ̀fù lọ́wọ́ àtọrùn, wọn ò tí ì rówó fíìmù sọdọ̀la, ṣáwọn yẹn ni star? Mo bèèrè pé ṣáwọn yẹn ni star? Wọ́n ta pepper soup oní menstruation tì, wọn ò jẹ́ èèyàn nú ayé. Àwọn aláṣọ 25, àwọn yẹn ni star? O mọ̀ pé tílé bá san ni àwọ̀ là ń wò. O mọ̀ pé àwọn tí ọwọ́ wọn jí sówó, àwọn tó jẹ́ pé kò sí ohun tán dáwọ́lé tí ò yọrí sí rere là ń pè ní ìràwọ̀. Ẹ̀yin ìràwọ̀ onídòkúdò, akíkanjú ọmọ jogún ẹkùn. Ẹ jẹ́ mi mo kú jókòó, èmi ò wá fún yín, èmi ò wá fún yín, àmọ́ tẹ́ ẹ bá ti wá, ẹ máa gbà.
Kódà kí n tune sí local station, kí n rí kán ṣó.
Ta ni wọ́ tó fẹ́ rí? Ta ni wọ́? Ṣé wọ́n jẹ́ èèyàn ni? A ní Mrs Benson náà yẹn pa. Mrs Benson ó pa yín báyìí. Storyline ẹ̀ náà yẹn pa, sales ẹ̀ náà yẹn pa. Kò tí ì sí storyline tó lè bá báyìí Mrs Benson.
Mrs Benson, ẹ̀yin èèyàn, ẹjọ́ ẹ rán mi létí storyline kan inú fíìmù tó jáde ní 2024 tó pass message. Irọ́ mọ̀ tó Jésù, these people are in trouble. Ah, ah, Donna Donna official, ṣó dáa kọ́mọ kékeré lọ ṣe fíìmù? Ọmọ kékeré, ṣé ẹ mọyì ọmọ kékèké táwọn people yìí ti padà nù? Ẹ wo àwọn beautiful beautiful ladies wa ní film industry nígbà kan, gbogbo wọn náà ti fi Gistlover àbàláyé jẹ́ tán. Àwa là ń sọ pé piracy ò dáa. Ṣé èyí táwọn eléyìí ń ṣe, ṣé kò worse ju piracy lọ? Ẹ jọ, ní 2024, storyline wo ló dùn ju Mrs Benson lọ? Èwo nìyẹn? 450. Ẹ jọ, story wo ló dùn ju Mrs Benson lọ? Ẹ jọ, ẹ jọ, ẹ fún mi ní story. Nǹkan méjì ni mo fẹ́ kẹ́ ẹ wò. Ẹ 450. Nǹkan méjì ni mo fẹ́ kẹ́ ẹ wò nínú Mrs Benson: the storyline àti lead actor. Ẹ wo acting Lizzy Anjorin, ẹ wo storyline Mrs Benson. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní fíìmù kan àbí actor kan tẹ tó deliver bẹ́ẹ̀ yẹn ní 2024.
Ọmọ eléyìí là ń sọ.
450. Ẹ no, eléyìí mo pè 100. Mo mọ nǹkan tí mo ń ṣe náà. Eléyìí, this, eléyìí kejì, eléyìí mo pè 100,000. Àríkẹ́ ó kọ̀ lajúlẹ̀ bí ojú kọ̀ǹkọ̀ tán tẹ̀mẹ́rẹ̀ yìí, láì ṣolóṣó olódo. No, the second one of this one na here I call 100,000. This one, the second one. Go and bring it, go and bring it. The second one of this one, this one wey I show the other. Yes, na here I call 100. Where is the second one? Ẹ̀yin èèyàn, ṣe gbọ́n nǹkan tí wèrè lè sọ? Ó ní, "Why do you use your fellow actress to set ring light?" Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, mo fi anybody set ring light? Ẹ gbọ́, ta ló fira wọn set ring light inú èmi àti wọn? Let me block you, má worry. Ẹ̀yin èèyàn, ṣe ti rí wọn? Ẹ gbọ́, ta ló fira wọn set ring light? Ẹ rí adúrú nǹkan tó ń ṣe o. Ẹ ṣáà rí, wọ́n tún mú material lọ́dọ̀ mi. Àbẹ́ ẹ̀ rí nǹkan tó ń ṣe? Ẹ̀yin èèyàn, ta ló fira wọn mú material o? Ẹ̀yin èèyàn, ṣé ohun tó ń ṣe fún mi, ṣé mi ti ṣe fún wọn? Ṣé mo ti lọ gbé àwọn àgbẹ̀ àgbésùn bàbá ọmọ wọn? Ṣé mo ti wá fi tajà? Ṣé mo ti fi polówó fíìmù? Ṣé mo fi àwọn àgbésùn àwọn bàbá ọmọ wọn, ṣé mo ti fi ṣe meet and greet? Ẹ̀yin èèyàn, ṣé èmi ni mo stage show báyìí fún wọn? Ṣé mi ò bá gbogbo wọn polówó? Ṣé mi ò bá wọn polówó? Nígbà tẹ́mi bá wọn polówó, ẹ̀yin èèyàn, kí ló yẹ kí wọ́n ṣe fún Mrs Benson? This one, make dem give me 300. Make dem give me 300. Make dem give me 300. Ṣé ti rí wọn o? Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ṣé èmi ni mo kọ́kọ́ lọ fún wọn? Ṣé èmi mo kọ́kọ́ lọ fún wọn? Mi ní wá yín tì. Olútókẹ́ sọ pé from China, thank you. Zainab said Mrs Benson is the best movie 2024. Ẹ ti rí. Ẹ̀yin èèyàn, mo tún play nǹkan ṣe o. Tó bá jẹ́ pé mi ò play nǹkan tó ń ṣe, ẹ ní máa burú tó ń ṣe o. Ẹ gbọ́ tó ń sọ wípé Aliu ò ní tà. Ṣé ìgbà tí fíìmù tí wọ́n jáde, ṣé mo sọ pé wọ́n ò ní tà? Mo tún wá ìbàmọ́ wá bá wọn polówó. Ìwọ tó sọ pé you can just ignore them, o ò ní bá wa ṣe January 1st lágbára àwọn tó nílé ayé, àdàbí tó bá lè gbàrú ẹ̀. Ìwọ tó ní pé you can just ignore, o ò ní ṣe January 1st. Tó o bá wá ṣe January 1st ọdún yìí, o ò ní ṣe tọdún tó ń bọ̀. Ire o, torí mo mọ̀ pé lórí burúkú yín, ẹ fẹ́ sáàbù àmọ́ ẹ fẹ́ gbà, o ò ní ṣoríire tọmọtọmọ. Ìṣẹ̀dá tó wà lábẹ́ Àdùnní Adé Riches, wàá fojú mọ sàárè ọmọ, ebi á pa ẹ́.
Àwọn ọmọ á pàdé aláyànlé nínú ayé. Gbogbo ohun tí Àdótòṣì ṣe fún mi àti ìdílé mi àtàwọn ọmọ mi, wọ́n á ṣe é fún ẹ àtàwọn ọmọ ẹ. O ò dẹ̀ ní rí olùgbàlà inú ẹ̀ níwọ̀ àtàwọn ọmọ ẹ máa kú sí agbára àwọn tó nílé ayé. Ẹ̀ ń gbá ẹ̀ ń blocking. O gbọ́, ó ní you can just ignore. Ẹ̀yin nìkan náà dálé ayé fún. Olórí burúkú ṣọ̀kan keku yín láti jọjọ́ ẹ̀. Kò yẹ kẹ́ ẹ lọ wá bí kú sí. Kí lẹ tẹ̀lé Àlíù fún ni mo béèrè.
Dápọ̀ ló tajà kọ́ wá ní kò ní ta.
Ẹ tó ẹ pé wọ́n lọ lọ fi ìwọ ló lọ ló gbé ọjà sílẹ̀ tán ló ní tà wá dákẹ́ àbí? Ẹ wá mọ̀ nǹkan tó fọ́nì, péèjì tán post fídíò yìí sí, ẹ rí comment wọn bẹ́ẹ̀ àbẹ́ ẹ rí comment wọn bẹ́ẹ̀? Ṣé gbogbo wọn comment ń bẹ̀ àbí wọn ò comment ń bẹ̀? Wọ́n attack business tèmi, mi ò attack business wọn o, mi ò attack business wọn o. Wọ́n attack business tèmi. Ó ní pé kémi ignore. Ògùn ló máa pa ẹ́ tọmọtọmọ ẹ̀. Ṣé mi ti gbé àwọn àgbésùn àwọn bàbá ọmọ wọn? Ṣé mo fi ṣe take away àbí give away? Ṣẹ́yìn nìkan náà dálé ayé fún? Orí burúkú tẹ́ ẹ ṣe nínú film industry, ó ti tó gẹ́. Ṣẹ́ni tó bá jẹ́ pé wọn ò comment sí under page tó ti ń ṣe show yìí, mo máa ignore, but since tó ti comment, ẹ̀yin fẹ́ máa rate ara yín tẹ́ ẹ̀dẹ̀ ní kọ́bọ̀ lápò. Èmi tí mo ṣiṣẹ́ fún 365 days inú ọdún kan, ẹ fẹ́ káyé wá rí èmi bí ẹni tí ò dáa. A ní Bíbélì ní abanijẹ́ ènìyàn, ọjọ́ tó o bá dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà lá ò bá ọ jẹ́ kanlẹ̀. Kámà ló dé bá yín, kámà, kámà ló dé bá yín. Nígbà tẹ́ ẹ̀ ń polówó fíìmù olórí burúkú yín tí ó dùn tí ò ta, mi ò gbé polówó wá ń gbà yẹn o. Mi ò polówó Mrs Benson o, mi ò ṣe rivalry o, mi ò dẹ̀ gbé Aliu wá fi bà yín lójú jẹ́. Jẹ́jẹ́ wa la jókòó. December 24, gbogbo yín wà bíbá ìtàlí wa bẹ̀ mí ní alẹ́ December 23rd. Alẹ́ December 23rd yẹn, mi ò tún post, mi ò ṣ advert fọmọ yẹn. Àárọ̀ the 24, wọ́n tiẹ̀ ti post gan kí n tó post fọmọ yẹn. Ẹ wá jáde ẹlẹ́ẹ̀ní ta, ẹ̀yin lẹ́ máa jẹ gbèsè tẹ́bí máa pa yín, tán máa gbé yín wá tọrọ bára ń bí. Ẹ ah, thank you jàre. Ẹ̀yin máa ma pariwo, àwọn kan pirate iṣẹ́ yín, àmọ́ lórí burúkú awáyé má ṣe rere yín. Ẹ jáde síta, ẹ lọ́mọ ọlọ́mọ ò ní tà, ẹ̀yin lẹ́ ẹ̀ ní tà, ẹ lòkúta máa wọnú ayé yín. Òkúta tí ò jẹ́ kẹ́ ẹ rí pepper soup oní menstruation ta, òkúta yẹn ti wọnú ayé yín.